Wọ́n máa ń ṣépè burúkú burúkú fún òṣèré yìí nítorí ọ̀rọ̀ tó sọ nípa ìgbéyàwó ọmọ Ìyábọ̀ Òjó. Àwọn èèyàn sọ̀rọ̀ sí Wàsíù Àyìndé, wọ́n ló ní ìgbéraga àti aláìmoore ni. Kollington Àyìnlá ti sọ̀rọ̀ o, èyí lohun tí Wàsíù Àyìndé ṣe tó dùn mí. Ṣé ẹ ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí Ìyábọ̀ Òjó ní London? Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbáwọn ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Láìpẹ́ yìí la gbé ìròyìn kan jáde níbi tá a ti ṣàlàyé pé òkè ìjà àwọn àgbo olórin méjì ní Kollington Àyìnlá àti Wàsíù Àyìndé ni wọ́n ń wò, tá a láwọn nǹkan kan wà nísàlẹ̀ ọ̀rọ̀ náà tí wọn kò sọ jáde. Ọ̀rọ̀ náà ti já sí òótọ́ báyìí pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ kan tí Alhaji Kollington Àyìnlá ṣe fún oníròyìn kan tó ń jẹ́ GIB tó bá a lálejò nílé rẹ̀ láìpẹ́ yìí. Kì í ṣe tuntun mọ́ pé àárín àwọn olórin méjì náà kò gún, ìjà burúkú ló ń lọ láàrin wọn. Bó tilẹ̀ jẹ́ pé Alhaji Wàsíù Àyìndé jáde láìpẹ́ yìí láti sọ àwọn ohun tó ń dùn sí Kollington Àyìnlá, bàbá tí wọ́n tún máa ń pè ní Kébé ń Kwara yìí náà ní àwọn ohun tó ń dùn sí Wàsíù tí àwọn tiẹ̀ máa ń pè ní Máyégún. Alhaji Kollington Àyìnlá ṣàlàyé pé òde kan lòun lọ o. Bàbá yìí ní ọ̀gá àwọn onímọ́tò ìpínlẹ̀ Èkó tẹ́lẹ̀, àgbẹ̀dẹ ló pòun síbi ìṣílé rẹ̀ tí Wàsíù Àyìndé náà sì wà ńbẹ̀. Bàbá yìí ní Wàsíù Àyìndé gba ẹ̀gbẹ́ ibi tóun jókòó sí kọjá, kò sì kóun. Nígbà tóun sì ní kí wọ́n lọ pè wá pé ṣé kò róun lórí ìjókòó ni. Ó ní mú lọkùnrin olórí ọmọ ọba Àjẹ̀bú yìí fi kí òun. Èyí tó sì ṣe tó dùn òun jù ní bó ṣe fi òun wọ́lẹ̀ nígbà tó gorí stéèjì láti ṣeré tó mọ̀ọ́mọ̀ má dárúkọ òun. Nígbà tó ń kí gbogbo àwọn olórin àtàwọn èèyàn ńláńlá tó wà níkàlẹ̀, Kollington ní Yorùbá máa ń sọ pé tí ò bá ṣẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ kì í ṣẹ́ lásán. Igi imú jìnnà sórí tó bá jẹ́ pé nípa àjọ ń kọrin yìí náà ni. Igi imú jìnnà sórí gidigidi. Tó bá wá jẹ́ pọ́lọ́run bùkún ọ, ó gbé ọ̀gá, ó ti lówó lọ́wọ́, ìwúrí ló jẹ́ Fèmí àti gbogbo àwọn onífújì pátápátá. Nígbà tó bẹ̀rẹ̀ sí sọ pé òun lòún dá fújì sílẹ̀ láti bo síbo, mo kọ́kọ́ dákẹ́, mi ò sọ̀rọ̀, mi ò wí kinní kan. Ṣùgbọ́n ṣe làwọn èèyàn ń pè mí pé ṣé mi ò gbọ́ ohun tọmọkùnrin yìí ń wí ni, pòun lòún dá fújì sílẹ̀. Ìbàjẹ́ tó bá sì ti kan Barrister, ó ti kàn mí nìyẹn. Mo ṣáà dákẹ́, mò ń wò ó, mi ò sọ nǹkan kan báwọn èèyàn ṣe ń sọ̀rọ̀ sí i tó. Ó wá dijọ́ kan, àgbẹ̀dẹ, alága ẹgbẹ́ àwọn onímọ́tò tẹ́lẹ̀ ń sílé wọn tuntun kan. Wọ́n wá fìwé pè mí, mo dẹ̀ débẹ̀, mo jókòó, wọ́n ṣe mí lálejò. Bó dẹ̀ ṣe dé, ó kàn dẹ̀ kọjá lára mi, ó sì ń lọ. Mo wá ní ó lè má mọ̀ pé mi ni mo jókòó. Mo wá ní, ìwọ ọmọ, lọ pé Wàsíù wá, ṣé kò rí mi ni? Ló bá dẹ̀ padà, ló bá ń wò mí. Mo bá ní pẹ̀lẹ́ Wàsíù, ló bá fi mú dá mi lóhùn, ló ń gan lọ́rùn, ló ń gan ní gbogbo ẹ̀. Mo wá wò pé irú kí wá leléyìí, ó sì yí padà, ló bá ń lọ. Àṣé kékeré ni mo rí yẹn. Nígbà tó wá dórí stéèjì tó bẹ̀rẹ̀ sí kọrin, ló bá ń kí gbogbo àwọn onífújì kéékèèké tó wà ńbẹ̀. Ó kí Pàsúmà, ó kó Òṣùpá, ó kí gbogbo wọn tó fi kúrò ńbẹ̀. Kò kí mi o, bẹ́ẹ̀ ni kò dárúkọ mi. Làwọn èèyàn tó wà ńbẹ̀ wá ń sọ pé kí ló ń ṣe máàlù yìí? Ṣé kò mọ̀ pé bàbá wọn wà ńbí ni? Ṣé kò rí mi ni? Ìgbà yẹn mo wá wò pé ọmọ yìí ti mí ní ọ̀rọ̀ tó ń sọ pé òun ló ń dá fújì sílẹ̀ o. Nígbà tí mo fi kọ́kọ́ ní kí wọ́n lọ pè wá, bó ṣe ṣe àti bó tún ṣe ṣe ńgbà tó ń kọrin ló wá jẹ́ kí n mọ̀ pé ó ti pinnu láti bá mi mú nǹkan ńlẹ̀. Mo wá ní tí mo bá ní kí n sọ̀rọ̀ báyìí, ayé máa sọ mí lẹ́nu. Wọ́n á sọ pé ńgbà tí Barrister ti kú tí mi ò rẹ́ni bú mọ́ ni mo fi nàgà mú Wàsíù, ni mo ṣe dákẹ́ káwọn èèyàn má bàa sọ mí lẹ́nu. Bàbá yìí ní òun tún wá rò pé tí òun kò bá dá Wàsíù lóhùn láti jẹ́ kó mọ lẹ́fù ẹ̀, kò ní mọ̀ túmọ̀ ohun tó ń ṣe. Èyí ló bí orin tóun kọ pé bọ́mọ kékeré bá sọ̀rọ̀ sí mi, màá dúró, màá bá a dọ́gba. Kì í ṣe léyìí nìkan làwọn ìwà tí Wàsíù Àyìndé hù sí Kollington tó ń bí nínú. Àsìkò kan wà tí pàdé kan wáyé níbi táwọn onífújì, àwọn àáfàá àtàwọn èèyàn ńláńlá míì péjọ sí. Níbi ìpàdé náà ni Kollington Àyìnlá ti ń sọ̀rọ̀ nípa Barrister àti ipa tó kó lórí ọ̀rọ̀ orin fújì. Wọ́n ní í ṣe ni Wàsíù wú kúkúkú ń bẹ̀ tó sì fẹ́rẹ̀ bẹ́ nítorí gbogbo ọ̀rọ̀ tí Kollington sọ ń bẹ̀ kò dùn mọ́ ọ nínú rárá. Láìpẹ́ yìí lọkùnrin tí wọ́n tún máa ń pè ní Máyégún yìí sọ pé bóun bá fẹ́ sọ pé òun lòún dá fújì sílẹ̀, àǹfààní bẹ́ẹ̀ wà fóun o, nítorí òun lòún lọ forúkọ ẹgbẹ́ náà sílẹ̀. Ilé òun, agbẹjọ́rò òun ló sì ṣe gbogbo ohun táwọn ṣe nípa àforúkọsílẹ̀ yìí. Èyí làwọn èèyàn rí tí wọ́n fi ń sọ pé ìwà àrífín pọ̀ jù lọ́wọ́ Wàsíù. Wọ́n ní kò má gbà lẹ́gbọ̀n àti pé igi imú òun àti Kollington Àyìnlá jìnnà sórí.
Àwọn èèyàn sọ̀rọ̀ sí Wàsíù Àyìndé, wọ́n ló ní ìgbéraga àtàláìmoore ni. Ọ̀pọ̀ àwọn olólùfẹ́ orin fújì ni wọ́n ti jáde tí wọ́n sì ń sọ̀rọ̀ sí Wàsíù Àyìndé lórí àwọn ọ̀rọ̀ tó sọ níbi ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe láìpẹ́ yìí fún tẹlifíṣàn Àgbàlẹ̀tù. Wọ́n ní ìgbéraga wọ ọkùnrin náà lẹ́wù, kò sẹ́nìkan tó bọ̀wọ̀ fún, kò sẹ́nìkan tó jọ ọ́ lójú. Ohun tó bá sì ṣe tàbí tó bá sọ nìkan ló máa ń dá a lójú ara rẹ̀. Kódà wọ́n ló rí Barrister fúnra ẹ̀ fín kọ́kùnrin náà tó dolóògbé. Ìwà àrífín àtàfojúdi ni bí ọkùnrin onífújì náà sì sọ pé àhesọ ni Kollington sọ lórí ipò sọ pé òun pe Wàsíù ṣùgbọ́n kò gbé ìpè òun. Wọ́n léèyàn kì í sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ságbàlagbà, ká má tí ì sẹ́ni tó jọ̀gá rẹ̀ lẹ́nu iṣẹ́. Wọ́n lájẹ̀bi mọ́mọ́ sí kógun jàlú ní Wàsíù, àti pé ìbínú tètè máa ń rúbò lójú. Èyí tó dùn àwọn èèyàn jù tí wọ́n sì kà sí ìwà aláìmoore àtàfojúdi lọ́rọ̀ tí Wàsíù sọ pé lóòótọ́ lòun gbọ́dọ̀ Síkírù Àyìndé Barrister, ṣùgbọ́n òun ò lọ kọ́ṣẹ́ fújì lọ́dọ̀ rẹ̀. Ẹnìkan tó bá akọ̀ròyìn wa sọ̀rọ̀ ṣùgbọ́n tó ní ká má dárúkọ òun sọ pé ọ̀rọ̀ tí ò mọ́gbọ́n dání ni ọkùnrin náà sọ. Ó ní, ẹ jọ̀wọ́ ẹ̀yin oníròyìn, ẹ̀yin náà fi làákàyè gbọ́rọ̀ yìí nà ó. Ìsọkúsọ lohun tí ọkùnrin onífújì náà sọ pé òun gbé ọ̀dọ̀ Barrister ṣùgbọ́n òun kò kọ́ṣẹ́ fújì lọ́dọ̀ rẹ̀. Nígbà tó wá ń gbé ọ̀dọ̀ ọkùnrin olórin náà, ṣáta ni Barrister ń tà ní tó fi jẹ́ pé Wàsíù yóò lọ kọ́ṣẹ́ fújì ń ta, yóò sì padà wá sílé Síkírù tó ń gbé ńrọ̀lẹ́ níbi tó ti ń tata. Ẹ̀yin náà jẹ́ ká ti bi ọ̀rọ̀ yìí wò. Ìyá yín ń tàkàrà, ẹ̀yin lẹ máa ń gbére lọ sọ́dọ̀ ẹlẹ́rọ láti kékeré, ẹ̀yin lẹ máa ń lọ bá ròróró. Ó ti mú yín débi tó ti ń ra àwọn èlò tó fi ń sè é. Nígbà tó wá yá tẹ́ ẹ lọ sílé ìwé tẹ́ ẹ padà dé, kẹ́ ẹ wá sọ pé ṣé àkàrà yẹn lẹ fẹ́ máa ṣe báyìí? Kẹ́nìkan wá bi yín pé báwo lẹ ṣe mọ àkàrà dín tó bẹ́ẹ̀, kẹ́ ẹ wá sọ pé ìyá yín ló ń dín, ṣùgbọ́n kì í ṣòun ló kọ́ yín bí wọ́n ṣe ń dín àkàrà o, pé kò jókòó kọ́ yín níṣẹ́ náà, ó kàn jẹ́ ìyá yín lásán ni. Ṣérú ọ̀rọ̀ bẹ́ẹ̀ mú làákàyè dání? Ó wà lọ́dọ̀ èèyàn láti kékeré, òun ṣe pákà ń bẹ̀, òun bá a lọ, òun bá a bọ̀ lóde orin, gbogbo àpàdé àlùdé iṣẹ́ tí ọkùnrin yìí ń ṣe ló mọ̀. Ìwọ náà wá pinnu láti máa ṣerú iṣẹ́ tí ọkùnrin yìí ń ṣe, kó o wá lanu gbàgà, kó o sọ pé o kọ́ṣẹ́ fújì lọ́dọ̀ rẹ̀. Ara ìwà ìgbéraga tí wọ́n ń sọ nípa Wàsíù lẹ́rí yẹn. Ṣé bí ohun Barrister ló kọ́kọ́ ń lò ńgbà tó bẹ̀rẹ̀ iṣẹ́ fújì? Ṣọ́run ló ti mú eléyìí wá ni, àbí ńbo ló ti rí i? Bọ́lọ́run bá gbé èèyàn ga, ẹ̀sọ̀ pẹ̀lẹ́ ló yẹ kí tọ̀hún fi máa lólé ayé, nítorí àwọn tó wà nísàlẹ̀ kò ṣe Ọlọ́run, bó ṣe wọ Ọlọ́run ló ń Ṣọlá ni. Báyìí ni ọkùnrin náà sọ fún akọ̀ròyìn wa. Tẹ́ ò bá gbàgbé, nínú ìfọ̀rọ̀wérọ̀ kan ni Wàsíù ti sọ pé látìgbà tí Síkírù Àyìndé ti ń gbé yàrá kan lòun ti ń bá gbé, ṣùgbọ́n òun kò lọ sọ́dọ̀ rẹ̀ láti lọ kórin fújì o, bó tilẹ̀ jẹ́ páwọn kan wà lọ́dọ̀ rẹ̀ tí wọ́n ń kọ́ṣẹ́ orin yìí lásìkò náà. Wàsíù ní, èmi ò lọ kórin fújì lọ́dọ̀ Barrister o, nítorí àwọn kan lọ kórin yìí lọ́dọ̀ ẹ̀. Mo kàn nífẹ̀ẹ́ ńgbà tí mo wà ní kékeré ni, mo rí i gẹ́gẹ́ bí àwòkọ́ṣe, mo sì rìn súnmọ́, ó gbà mí tọwọ́ tẹsẹ̀, mo sì dọmọ ẹ̀. Lọ́dọ̀ rẹ̀ ni mo ti kọ́ ìwà rere àti àwọn ọgbọ́n kan. Ohun tí Wàsíù sọ nìyí. Ṣùgbọ́n àwọn kan ti ń sọ pé Wàsíù ò kọ́ wà rere lọ́dọ̀ Barrister o. Wọ́n ní tó bá kọ́ wà rere, kò ní máa hùwà bó ṣe ń hùwà tó jẹ́ pé ẹnikẹ́ni kò jọ ọ́ lójú, bẹ́ẹ̀ ni kì í bọ̀wọ̀ fẹ́nikẹ́ni. Wọ́n ní Barrister kì í gbéraga, kò fẹ́ wàhálà, bẹ́ẹ̀ ni kì í fojú pé èèyàn rẹ̀. Àwọn èèyàn yìí ní èyí pàápàá ló hàn nú ìwà rẹ̀ nígbà tí ìyá rẹ̀ kú, tó fi ń sọ̀rọ̀ fàràfàrà sáwọn àáfàá tí wọ́n sì ní kó tọrọ àforíjì, tó kọ̀ láti ṣe bẹ́ẹ̀ títí táwọn àáfàá fi bẹ̀rẹ̀ sí rọ̀jò èpè fún un. Bákan náà ni wọ́n mẹ́nu bà ọmọkùnrin kan tó ń ya fọ́tò lágbo kan tí Wàsíù ti lọ kọrin nígbà kan, tó sì lu ọmọ náà nílùkulù. Àwọn kan tiẹ̀ ti ń sọ o, wọ́n ní Saheed Òṣùpá lọkọ rẹ̀, òun ló kápá ẹ̀, wọ́n lòun nìkan ló lè kojú ẹ̀ tí ó sòótọ́ ọ̀rọ̀ fún un. Bẹ́ẹ̀ ò bá sì gbàgbé, ara pé Wàsíù Àyìndé fẹ́ tún ìtàn fújì kọ pẹ̀lú bí wọ́n ṣe ló ń sọ pé Barrister kọ́ ló dá fújì sílẹ̀ wà nù tí Saheed Òṣùpá fi máa ń wojú rẹ̀ tó sì máa ń sọ̀rọ̀ sí i, nítorí ọkùnrin yìí kì í gbà kí ẹnikẹ́ni sọ̀rọ̀ àbùkù sí Barrister láéláé. Àwọn èèyàn ṣépè fún òṣèré yìí nítorí ọ̀rọ̀ tó sọ ń pa àgbéyàwó ọmọ Ìyábọ̀ Òjó tó relé ọkọ. Èpè ràbàǹdẹ̀ ràbàǹdẹ̀ làwọn èèyàn ń gbé ọmọbìnrin kan tó pera ẹ̀ ní òṣèré, aláwàdà, blogger tórúkọ rẹ̀ ń jẹ́ Bọ̀bọ́lò tó ní Bọ̀bọ́lò Universal Blogs jẹ́. Wọ́n lòun pàápàá kò ní ṣe nǹkan rẹ̀ láyé ẹ̀ nítorí àsọtẹ́lẹ̀ burúkú tó ń sọ nípa ìgbéyàwó ọmọ òṣèré ilẹ̀ wa ní Priscilla Òjó. Lásìkò tí pọ̀pọ̀ ṣìnṣìn ìgbéyàwó náà ń lọ lọ́wọ́, tínú gbogbo èèyàn ń dùn tí wọ́n sì ń kíyàwó àtọkọ rẹ̀ kú oríire, Tí wọ́n ń bá ìyá ìyàwó náà yọ̀ ní ọmọbìnrin yìí gba orí ayélujára lọ, ló bá kọ ọ́ síbẹ̀ pé òun fún Priscilla àtọkọ ẹ̀ ní ọdún kan tí ìgbéyàwó wọn yóò fi dàrú. Ó ló dòun lójú pé ìgbéyàwó náà ò lè kọjá ọdún kan. Nínú ọ̀rọ̀ tó gbé sórí ìkànnì rẹ̀ ló ti sọ pé mo máa fún ẹni tó bá fẹ́ kọ́ ọ pẹ̀lú mi ní 750,000 náírà, 750,000, pé ìgbéyàwó yìí kò ní í tọ́jọ́, láàrin ọdún kan ló máa dàrú. Mo tún ń sọ pé ó máa dàrú láàrin ọdún kan sẹ́ẹ̀. Ìbínú làwọn èèyàn fi ń rọ̀jò èpè fún ọmọbìnrin tó sanra ń sankúsàn kan báyìí náà pé báwo lèèyàn ẹlẹ́ran ara ó ṣe máa gbàdúrà ṣubú fún ọmọbìnrin ẹgbẹ́ ẹ̀ ní ìgbéyàwó tí wọn ò tiẹ̀ tí ì parí rárá, tó ti ń sọ àsọtẹ́lẹ̀ ibi pé kò ní í tọ́jọ́. Èyí ló mú káwọn abiyamọ máa gbé ṣépè gidigidi. Níṣe ni wọ́n ń wọ̀n fún un pé òun pàápàá ò ní rọ́kọ gidi fẹ́ débi tó máa ṣègbéyàwó, bó bá sì jàjà wá rí èèyàn pé àjọṣepọ̀ wọn ò ní tọ́jọ́ láéláé. Bẹ́ẹ̀ ni wọ́n ní kò ní í ṣerú nǹkan rere báyìí fún ọmọ. Ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n sì ń sọ pé kí wọ́n mú obìnrin náà dáadáa bóhunkóhun bá ṣe ìyàwó ọ̀ṣìngín yìí. Ṣá o, àdúrà làwọn abiyamọ ń gbà pé kọ́lọ́run nínú àánú rẹ̀ dáàbò bo ọmọdébìnrin tó ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó náà, kó má jẹ́ kí aburú kankan ṣẹlẹ̀ sígbéyàwó rẹ̀, kó sì jẹ́ kóun àtọkọ rẹ̀ bára wọn kalẹ̀. Wọ́n ní kí ibi lọ́ọ́ bá gbogbo ẹni tó bá ń robi sí ìgbéyàwó rẹ̀. Àwọn èèyàn jáde tán fún Ìyábọ̀ Òjó ní London. Warawara ní fíìmù rẹ̀ ń tà. Kò gbọ́dọ̀ yẹ̀yàn jù bẹ́ẹ̀ lọ lọ́rọ̀ dà fún òṣèré ilé wa tó ṣẹ̀ṣẹ̀ fọmọ fọ́kọ ní Ìyábọ̀ Òjó, pẹ̀lú báwọn èèyàn ṣe ṣúgbà rẹ̀ tí wọ́n sì náwó ìfẹ́ ńlá sí i lórílẹ̀‐èdè UK tó wà báyìí, níbi tó ti lọ́ọ́ ṣe àfihàn fíìmù rẹ̀ Làbákẹ́ Olódodo. Níṣe ni ajé ń bugbájẹ fún Ìyábọ̀ Òjó ní gbogbo àwọn ibi tí wọ́n gbé fíìmù Làbákẹ́ Olódodo lọ. Pítímù làwọn èèyàn ń kúnnú ilé sinimá náà láti wo fíìmù ọ̀hún. Kì í ṣe pé wọ́n ń wo fíìmù yìí nìkan, níṣe ni wọ́n ń jàgùdù láti rí òṣèré yìí tí wọ́n sì ń bá a ya fọ́tò. Bẹ́ẹ̀ làwọn kan gbé kéèkì wá sílé sinimá tí wọ́n ti ń wo fíìmù ọ̀hún láti bá a gé kéèkì. Ká má purọ́, àwọn èèyàn fìfẹ́ hàn sí òṣèré yìí gidigidi. Ọ̀pọ̀ àwọn òṣèré ọmọ Nàìjíríà tí wọ́n wà lọ́hùn ni wọ́n jáde tán fún Ìyábọ̀ tí wọ́n sì ń ṣàtìlẹ́yìn fún un. Bẹ́ẹ̀ ni wọ́n ń bá polówó fíìmù rẹ̀ ọ̀hún kíkankíkan. Èyí tó lékenkà ní kílọ́ọ̀bù kan tí wọ́n mú òṣèré yìí lọ láti ṣe é lálejò kó sì gbádùn ara rẹ̀. Níṣe lòjò owó ń rọ̀ lé lórí, àfi bí ìgbà ìgbéyàwó ọmọ rẹ̀. Dọ́là làwọn Afẹ́nifẹ́re ń ná fún obìnrin yìí. Ohun tí ọ̀pọ̀ wọn sì ń sọ ni pé ìwà òṣèré náà dáa gan-an ni. Wọ́n láwọn ìgbésẹ̀ tó gbé lásìkò ìgbéyàwó ọmọ rẹ̀ jẹ́ ìwúrí fáwọn. Pẹ̀lú bí nǹkan ṣe ń lọ, àfàìmọ̀ kí fíìmù náà má tà nílùú òyìnbó ju Nàìjíríà lọ, pàápàá nítorí ìṣọwọ́jáde àwọn ará London láti wáá wo fíìmù Làbákẹ́ Olódodo kọjá bẹ́ẹ̀. Ṣẹ̀kẹ̀ nínú Ìyábọ̀ náà ń dùn, tó ń rẹ́rìn-ín, táyọ̀ kún ọkàn rẹ̀, tó sì ń dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn náà fún bí wọ́n ṣe jáde wo fíìmù rẹ̀ àti àtìlẹ́yìn tí wọ́n ṣe fún un.